Yorùbá tó bá rí tó wrong nínú nǹkan tí mo ṣe, ó lè bú mi náà. Ọmọ Ìgbò tó bá sì rí nǹkan tó right nínú nǹkan tí mo sọ, ó lè support mi. Kì í dẹ̀ ṣe ìjà òṣèlú. Àwa ń sọ pé kò tẹ́ wa lọ́rùn ni. Nígbà tá a lọ wo bí Òbí ṣe kí èèyàn kan tó jẹ́ ọba, tó pè ní father figure, ṣùgbọ́n tó pe ọba tí father figure rẹ̀ yẹn, tá a sì wo èjì ẹ̀, tó sì pe ọba tiwa ní "my brother", tí wọ́n sì fi ń wé Àtíkù, tí wọ́n fi ń wé Tinubu, for the fact pé Tinubu contest presidency, I mean president, t'Àtíkù contest, t'Obi contest at the same time, kò sọ wọ́n di ẹgbẹ́. Kódà kó jẹ́ pé Tinubu àbí Òbí àbí bàbá gan fúnra wọn, Kábíyèsí Olúbàdàn Ìbàdàn àtàtìkù kan jọ contest at the same time ni, kò sọ gbọ́n wọn dẹgbẹ́. Kálukú mẹgbẹ́ wọn. Àtúnwájà sẹgbẹ́ ń bì. Àwa ń sọ nǹkan táwa rò bó ṣe yẹ kó rí nígbà tá a rí bó ṣe kí èèyàn kan níbì kan. Làwa ń wò pé tí ẹ bá sọ pé wọn ò gbọ́n mọ́, kí ló dé tí wọn ò kí èèyàn tiwa náà bá ṣe kí tiwọn? But I give kudos to Obi. Yeah, I give it to you, sir. You did well. Honestly, you did well. Ẹ nílàkàyè, ẹ lọ́pọlọ, ẹ̀dẹ̀gbọ́n, ẹ̀dẹ̀ mọ́ tẹ̀ ń ṣe. Àkí ló ṣẹlẹ̀? Kí la tún fẹ́ kẹ́ ẹ ṣe? Ẹ ti ní ẹ̀mí láti insult Olúbàdàn. Ẹ ti ní ẹ̀mí láti insult Olúbàdàn. Ẹ sọ pé káwa Ìbàdàn go to hell. Ẹ sọ pé kí Yorùbá go to hell. Ẹ sọ pé even, ẹ sọ pé k'Oríyọmí gan go to hell. A jẹ́ pé ẹ̀yin ìnìyá òròmọdìẹ. Àwọn ọmọ tí wọ́n bọ́ sórí afẹ́fẹ́, tí wọ́n ń ṣe tí wọ́n ń ṣe, tí wọ́n ń fọnú fìrì gbígba màálù gbé mọ́ngòrò, àwọn ní òròmọdìẹ. Àwa sì ní àwòdì, àwa náà ní àṣà. Ní Yorùbá fi ní òròmọdìẹ ọ̀màwòdì, ìyẹ́ ẹ̀ ló mà sá. Ẹ mọ tẹ́ ń ṣe lóòótọ́. Fún eléyìí, ó dàbí pé ẹ pé àwọn ọmọ yín sẹ́ni. Gbogbo agídí yẹn ò sọ̀yàn dàrẹ́ orílẹ̀-èdè Nàìjíríà o. Gbogbo ìsọkúsọ yẹn tó máa ń dín àwọn tó nífẹ̀ẹ́ èèyàn kù ni o, kò kí ń lékún o. Gbogbo wa bí ìgbà téèyàn sẹ̀ mú kó lóòsì tán yẹn, kò kí ń jẹ́ kéèyàn tẹ̀lé èèyàn o. Ọ̀tá pọ̀ lẹ́yìn yíjọ rẹ lọ o. Ṣé ẹ ti gbọ́ àwọn tí ń gbó bí ajá yẹn, wọ́n ń bú wa yẹn? Ebú ò kí ń dun èmi. Téèyàn bá ti sọ tí màá sọ, mo get out nìyẹn o. Call your people to order. Ìṣòro tẹ́ ẹ ní jù, àwọn tó ń tẹ̀lé yín tán láwọn nífẹ̀ẹ́ yín ni. Call them to order. They are doing too much. They are doing too much. Gbogbo ayé ò lè nífẹ̀ẹ́ yín, gbogbo ayé ò lè gbà ti yín. Ẹni tó bá sì ti tẹ́gbálẹ̀, dandan ni ká bá wọn sí. Ẹ ti tẹ́gbálẹ̀ pé fẹ́ jà rẹ Nàìjíríà, dandan ni ká máa rí tó ṣẹlẹ̀ nípa yín, ká máa sọ. Ìgbà tẹ́yìn dẹ̀ gbọ́, ẹ̀dẹ̀ jáde, ẹni ẹ̀mí láti insult àbí láti disrespect Olúbàdàn. Kí lá àbáyéjà mọ́? Ẹni tó bá disrespect Olúbàdàn làwọn fẹ́ bájà. Ẹni tó bá disrespect culture wa la fẹ́ bájà. Ẹni tó bá ní Yorùbá ò wúlò la fẹ́ bájà. Ẹni tó bá lòun kàwé, òun ò mọ àṣà Yorùbá la fẹ́ bájà. Ẹni tó bá ní òun ọ̀rọ̀ bíṣì àwọn ọba wa ńlẹ̀ Yorùbá la fẹ́ bájà. Kìí ṣe Olúbàdàn nìkan gan. Ọkàn yẹn pé tó Olúbàdàn yẹn ká wa lára. Àwa tá a jẹ́ Ìbàdàn, àní fẹ́ gbà rárá àti ẹ̀ní fẹ́ tó súnmọ́. Ṣùgbọ́n ti jáde ẹlẹ́ẹ̀mí láti disrespect Olúbàdàn tí wọ́n àfẹ́ bá yín jà mọ́ nìyẹn náà ní àfẹ́ bá yín jà sí. Ṣùgbọ́n tí mo sọ yẹn, àwa ti sọ bẹ́ẹ̀, yóò ṣe lè kó ètò ẹ̀ sọ̀hún tí ó jẹ́ pé ó wà lórí afẹ́fẹ́ kí tiwa náà wà ń bẹ̀ náà. Ẹ̀ dẹ̀ ti apologize pé ẹ̀mí láti insult wọn àbí láti disrespect wọn. Ìyẹn ló jẹ́ pé ẹ̀ ń sọ fún wa pé choice of words yín kò mí pé ẹ fẹ́ ẹ̀ ń talk down on him, kò mí pé ẹ respect wọn. Àfaramọ́ àdẹ̀gbà. Ṣùgbọ́n àwọn èèyàn tí ń tẹ̀lé yín, advice gidi, advice gidi tí mo lè fún yín: gbogbo ayé ò lè sọ̀yàn dàrẹ bọ́lọ̀ wọn bá sọ̀dá o. Àwọn èèyàn tí ń tẹ̀lé yìí, àmọ́ tó fojú Tinubu rí ká tó dìbò. Orúkọ tó pọ̀lọpọ̀ ò lè pe bàbá ẹ̀ ní pé Tinubu o. Àwòrán tí ò ṣe fi hàn tí wọ́n lè pe bàbá wọn náà pé Tinubu o. Kìí ṣe ìjà ìsìn lẹ́ńjà àgbà yẹn, kìí ṣe ìjà ẹlẹ́yàmẹ̀yà, ìjà òṣèlú ni. Òṣèlú lẹ ṣe. Kálukú dẹ̀ fi kálukú lẹ̀, kálukú ṣòṣèlú ẹ̀ bó ṣe fẹ́ ṣe, bẹ́ẹ̀ fẹ́ ṣe tí yín nìyẹn. But talk to them. Tí wọn ò bá ti fẹ́ gbọ́ kẹ́nìkan kan sọ̀rọ̀ nípa yín, wọn ò fẹ́ kẹ́nìkan kan ó rí iná rí Òbí nìyẹn. Even during the election, even during the election, the Obidient, if you don't want anybody to talk about Obi, that means nobody will talk about him náà nìyẹn, either side. If you don't want anybody, if Obi is your angel, that he cannot do anything wrong, that he cannot be corrected for anything, so be it.
So be it. A jẹ́ pé àti ẹ̀ ní gbọ́n tí ẹ sọ mọ́. Bóbi bá sọ̀rọ̀, àti ẹ̀ ní sọ pé èèyàn lọ sọ̀rọ̀ débi pa correct èèyàn. A sì pé wọn lé là ń sọ pé àfẹ́ntẹ́ sọ o, torí pọ́rọ̀ wọn ní ìtumọ̀ ni o, torí pé a rò pé èèyàn ló sọ̀rọ̀ ńgbà tán sọ̀rọ̀ ni o. Ẹ gẹ́ẹ̀tẹ̀, torí pé bó ṣe ń sọ̀rọ̀ yẹn, a gbà pé èèyàn ló ń sọ̀rọ̀ la ṣe ń dá wọn lóhùn. Tẹ́ bá ti bọ́rọ̀ yín dójú ẹ̀ sìn, tẹ́ ẹ bá sọ̀rọ̀, àní sọ̀rọ̀ mọ́. Báà náà lẹ́sìn ti wọ bí ẹ ti dìbò. Kò sẹ́ni tí ó dá yín lóhùn mọ́, kò sẹ́ni tí ó mọ̀ pé ẹnìkan sọ̀rọ̀ mọ́. So ẹ pé call yourself to order. Ẹ pera yín, ẹ bára yín sọ̀rọ̀. You are doing too much, you are doing too much. Ṣé wàá lè tẹ bẹ̀rẹ̀ pẹ̀lú tèmi? Mo enjoy ẹ̀ gan, mo enjoy ẹ̀ gan. If you care to know, mo enjoy ẹ̀ gan. Àti newspaper yín tẹ̀ ń lò tí ò rí recent picture mi kankan, tọ́lọ mú picture ọmọ olókùn mò ń struggle tọ́gbọ́n sí nígbà tí mo yàtọ̀ láàrin glasses tẹ́ ẹ̀ máa lò nú òrùn àti tẹ́ ẹ̀ máa lò nú ilé, tọ́gbọ́n picture sí àti gbogbo tí wọ́n kọ àti narrations wọn, gbogbo ẹ̀ ló yé wa. A dẹ̀ like ẹ̀, afaramọ́, but we may not be able to talk again on that matter because Obi have spoken. Wọ́n ti come out pé òun ò disrespect Olúbàdàn. So what else do we want? Hmm? Ẹn tó sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀. Ẹn tó sọ̀rọ̀ dẹ̀ ti jáde pé òun ò disrespect Olúbàdàn. Ẹ jẹ́ àfilẹ̀ ká tún máa wò mí náà. Ṣùgbọ́n ṣe fẹ́ gbọ́, tóbi bá tún ti sọ nǹkan míì jọ mi, tèmi ọba tún fara mọ́, èmi ò jáde o. Kẹ kákú gbà pé mi àti yín ti àti dán sọ̀rọ̀ báyìí. Gbogbo àwọn policies wọn, ẹ fẹ́ set agenda, ẹ wàá rí tẹ́fi set ẹ̀jọ̀ lórí Yọmí lọ. I pity you o, I pity you o. Mo lè má lè ka gbogbo Nàìjíríà o, mo lè má lẹ́nu gbogbo Nàìjíríà o, mo lè má lẹ́nu lẹ̀ Haúsá, kí má lẹ́nu lẹ̀ Ìgbò o. Màá sá lẹ́nu ní territory mi. Ń bọ́ ìtọ́lọ́run ti fún mi lẹ́nu ní ọwọ́ territory mi yẹn, màá lẹ́nu bẹ̀. Be careful, be careful. Ara yín ò gbọ̀rọ̀ rárá, ara yín ò gbọ̀rọ̀. Mọ́ tami sí ńlá kì í gbódò kì í dódò. Ẹni tí ara rẹ̀ ọba ti gbọ̀rọ̀, inú gbóló yẹ kọ́ mọ́ gbé. Tí irú òbí gan bá di president, bẹ́ẹ̀ ṣe ń ṣe yánmọ́yánmọ́ bí ẹni wọ́n jọ̀jà ìmúlọ yìí, ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe náà lélẹ́yìí? Ẹnìkan kò ní lè gbẹ́nu léjọba yín. Bẹ́ẹ̀ ṣe ń bú Tinubu, Tinubu ṣe léyìí, Tinubu ṣe tọ̀hún, Tinubu ọ̀dà, Tinubu ò ṣe. Áńgẹ́lì lòbí ni? Tó bá débẹ̀, kí ló bá ṣe yàtọ̀ gan-an? Kí ló ẹ tell us, kí ló bá ṣe yàtọ̀? Ṣé òun náà sọ pé wọ́n yọ subsidy ni? Subsidy tí Tinubu yọ. Obi said the same thing now. He said, "I will remove subsidy." Eh? A kàn máa gbó bí ajá unnecessarily. Tí gbogbo èèyàn bá lè bú Òbí, èmi Oríyọmí Òkìkí ọmọ Amúsà, tí ó bá sọ tí ọ̀tẹ́ mi lọ́rùn, èmi ó sọ̀rọ̀ o. I will talk. Tẹ́ ẹ̀ bá wá tìjà sọ̀rọ̀ mọ́, àní á fi yín lẹ̀, ẹ sì máa sọ̀rọ̀, ayé ò sì ní gbọ́ pé ẹ sọ̀rọ̀ mọ́. Ayé ò sì ní wo bẹ̀ débi pé wọ́n lè dá yín lóhùn. Tọ́mọ Nàìjíríà wá gọ̀ tó yẹn ni ẹ̀ ń tẹ̀lé tó fẹ́ ṣe president, ẹ wá sọ̀rọ̀ ayé dájá àdìgbò lúgí. Ẹ dẹ̀rù pé gbogbo ibi tẹ́ ti wọlé ní 2027, 2023, láti wọlé 2027. Ọmọ Nàìjíríà wá gọ̀. Ṣé ẹ mọ̀ pé yín fún wa sign yẹn? Tó bá ṣẹ̀yìn ni Tinubu, ẹ ti pa gbogbo àwọn tó jẹ́ followers Tinubu, tó jẹ́ opposition Tinubu, ẹ ti pa wọ́n tán náà. Tó jẹ́ opposition Tinubu, ẹ ti pa wọ́n tán. On daily basis náà sọ̀rọ̀ burúkú sí Tinubu. Ẹ tó bá fẹ́ ṣe aṣáájú kì í wùwà bẹ́ẹ̀ yẹn. Ẹ harm lẹ́ ń ṣe fọ́gà yín, ẹ̀ ń pa díẹ̀díẹ̀, ẹ̀ ń hàn lé mọ̀, ẹ̀ ṣe dáadáa fún òbí rárá. Talk to yourself. Àwọn èsì àlè kémọ́ ń gbẹ̀gẹ̀ kó gbé tọ̀ fún ẹ̀mí. We have said that, we have said that. Tí mi bá tún wá, a tún sọ ẹ. Òbí eléyìí, òbí eléyìí, òbí ló ń bọ́ mi ni, òbí ló rán mi lọ school ni, òun ló bọ́ mi sanwó owó school ọmọ mi ni. Tí gbàgbọ́ tí bá wà ní òbí, ṣé gbogbo ọmọ Nàìjíríà ní gbàgbọ́ wà ní òbí ni? Tó bá rí election yẹn, gba kóòtù lọ́nà. Tẹ́ bá ti wà frustrated, ẹ lọ́nu gbó, ẹ lọ́mọ ìṣèjọba yín. Táyé ọ̀bá dìbò yẹn yín, ẹyẹra yín, kẹ lọ́mọ ìṣèjọba nu gbó. What nonsense, what nonsense! Èmi Oríyọmí Òkìkí ọmọ Amusa, ẹ tún take me up. Go, go to hell, go anywhere. Your problem is too much. Ẹ ṣe ìtọ́ ẹ̀kọ́ wà láàrin èèyàn rárá. Ẹ ṣe ìtọ́ ẹ̀kọ́ wà láàrin èèyàn. Ẹ bára yín sọ̀rọ̀, ẹ calm down, ẹ mellow down. Kò sẹ́ńtì mo fẹ́ ṣèjọba tí mo èbú sáńgẹ́lì lòbí ni. Gbogbo tó tiẹ̀ ṣe ń gbọ́ wà lánàá 100% ni. Kò tiẹ̀ ṣe tó kù díẹ̀ káàtó, kò tiẹ̀ ṣe tó bí sẹ́, kò síbi tó bí kù sí. Àbí kí lẹ́yìn bá wa sọ? Àwọn ọ̀pẹ́ tó bá nífẹ̀ẹ́ òbí, ọmọ nífẹ̀ẹ́ òbí. Ṣùgbọ́n no, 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 no. Kò sẹ́ni tí wọ́n èbú o, kò sẹ́ni tí wọ́n èbú. Mọ́ta mi sínú àkè lódò. Òòṣà tí Ṣàngó ò sì lè nà, eré ló lè sá. Òrìṣà tí Ṣàngó ò lè nà, eré ló lè sá. Enough is enough. Wàhálà yín pọ̀ jù. Ẹ jọ, ẹ lọ jókòó. Òbí kan ló ṣẹ̀ṣẹ̀ ń jáde báyìí. Àwọn kan jáde bẹ́ẹ̀ lánàá tí òjò bí kan.
Opposition lẹ́yìn ọmọ ṣe ń tinú ẹ máa sọ opposition kan tí ó ṣèjọba ọmọ ṣèjọba. Don't kill yourself for nothing. Don't kill yourself for nothing. Ọ̀kọ̀ọ̀kan sì lọ́mọ wọ́ yọ náà lọ́rọ̀ yín. Ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọ́ yọ. Pèkélé pèkélé orí alọ́ta ìgbébì kan, ẹsẹ̀ oníyàlú dúró, orí oníyàlú dúró, ẹsẹ̀ olómele tólẹ̀. Ewé ọ̀gbá ọ̀nà ọ̀gbá ní sewé àràgbá. Ẹ ní sinmi náà ni àbí kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀. Tẹ́ ẹ bá ti dáwọn èèyàn sọ̀rọ̀, tẹ́pẹ́ tó bá yin òbí nìkan lẹ́pẹ̀ léèyàn, ẹ lè sinmi. I don't care if you are one of my followers and you are not ready to listen to the truth, go to hell. Òbí tó ṣe ti jáde síta, ó ti sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ti wà okay, ó ti make sense, ó ti ṣe dáadáa. Kí ni problem yìí, ẹ̀yin followers? Ọ̀pọ̀lọpọ̀ ọdún yín sì nìyí. Nígbà bọ́ bá jẹ́ pé Ọlọ́run ni ó tún ààrẹ gan, bóyá gbọ́ bá dá ààrẹ láyé rẹ̀ ó bàjẹ́, and you don't know. Sọ̀rọ̀ la ni bóyá bòbí bá dá ààrẹ láyé rẹ̀ ó bàjẹ́, you don't know. Bí tó bá dá ààrẹ ló sọ orí ibú ọmọ pé ọlọ́gbẹ̀ wà láwí burúkú ó gbé kọ́rùn. Irú yín náà ni wọ́n máa débẹ̀ tán tí wọ́n pé ìyàlẹ́ jẹ́ tí wọ́n èkó ń bẹ̀, ẹ wà máa sunkún bí báyé yín bàjẹ́. Ẹ ní mọ̀ pé ọwọ́ ara yín lẹ fi báyé ara yín jẹ́. Ọlọ́run ní àní máa ṣe kankan fún yín tí ọba jẹ́ ń tẹ́ fọwọ́ ara yín béèrè lọ́wọ́ òun. Orí burúkú náà ń béèrè nísìn. Nígbà wàá béèrè orí burúkú, ayé àmọ́ bá yín kẹ́dùn pẹ́ sórí burúkú. Ẹ̀ ń sòsì ògèdè àsòsì mọ́mọ́. Ẹ jẹ́ àjọ mọ̀ fà lọ, ẹ jẹ́ àjọ fà já. Ìbàdàn lèmi o, Ìbàdàn lèmi. Oríyọmí sì ló kọ mi. Tọ́ba ni mo fẹ́ trend ni, mo fẹ́ trend náà nu. Sọgbọ́, mo fẹ́ trend náà nu. Mi tiẹ̀ sọ̀rọ̀ rí ayé ọmọ mi rí. Mo ṣe wọ́n sẹ̀ bí mi lónìí náà ni. Ògèdè òpònú afọ́fúngbẹ̀mú, wàhálà yín pọ̀ jù. Go and sit down. Wàhálà yín pọ̀ jù. Òbí kọ́ òbí ni, òbí kọ́ òbí ni. Ọ̀dà òsì. Òbí ti jáde, ó sọ̀rọ̀, ó ní ohun ò mean láti disrespect Olúbàdàn o. Fine, we are good with that, we are cool with that statement. I appreciate it. Àsọpọ̀ káre, ó ṣe dáadáa, ó sọmọlúàbí, ó sọmọlúàbí, ó káre láì. Next time tó bá fẹ́ sọ̀rọ̀, yóò sẹ́ńsọ̀ ẹ̀. Ẹ̀yin ẹranko yìí náà ilẹ̀ ń kọ́ tí ń sọ fún jẹ́jọ́ ọmọ sọ̀sọ́kúsọ o. Ẹ̀yin náà lẹ́ ń sọ tí ó tó jẹ́jọ́ ọmọ sọ̀sọ́kúsọ náà. Kí ló dé? Ẹ bú wa, ẹ ṣe gbogbo ẹ̀, ẹ dẹ̀ gba ayé jẹ́ torí pé òbí nìkan ni òbí o, òbí o, òbí o. Who gave you the assurance pé tó bá débẹ̀ Nàìjíríà ọ̀dà tó báyìí gan, nǹkan ò ti ní bàjẹ́ gan? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ta ló sọ bẹ́ẹ̀? Gbogbo nǹkan wà lọ́wọ́ Ọlọ́run. Ṣé Tinubu ò ṣe nǹkan kan ni? Ó sùn jọ, ó ti débẹ̀ ni? Àbí ibi tí nǹkan wà níbi tó bá ló fi sí? Àbí kò tiẹ̀ try tiẹ̀? Ẹnìkan bá débẹ̀ o, ẹnìkan bá débẹ̀, ẹjọ́ débẹ̀ nìkan wo tí ó ṣe tó bá débẹ̀, yóò débẹ̀ ká tiẹ̀ wo tí ó ṣe tó bá débẹ̀ gan. Kí ló dé? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ calm down, ẹ calm down, ẹ calm down. Kì í ṣe Obidient ní Nàìjíríà fẹ́ ní Obi fẹ́ rule tó bá di president Nàìjíríà tọ́lọ́n bá fẹ́. Kì í ṣe Obidient ló fẹ́ rule, ó fẹ́ rule the whole Nigeria, àtàwọn tó ṣe tiẹ̀, àtàwọn tí ò ṣe tiẹ̀. Ẹ̀yin ọmọ gbẹ̀bọ̀n káyọ̀ mọ́lé ni. Ìjọba yóò lè jùjọba ológun lọ tóbi bá wọlé. Ẹ máa pààyàn kiri ní tóbi bá wọlé. What nonsense! Ẹ jẹ́ àbú ẹ bá lóun fẹ́ sàrẹ́ lé lórí. Ẹ jẹ́ àbú, ẹ jẹ́ àbú. Tó bá ṣe tí ọ̀tẹ̀ wa lọ́rùn, ẹ jẹ́ àbú. Tó bá ṣe tó dùn mọ́ wa, ẹ jẹ́ àyìn, ẹ jẹ́ àyìn. Ẹ̀ẹ̀kan ní í ṣe, ọdún 4 ní í ṣe, àbọ̀ ọdún ní í ṣe, áńgẹ́lì ni. Tó bá ti ṣe ń tọ́da, ẹ jẹ́ àyìn. Tó bá ṣe tí ọ̀dà, ẹ jẹ́ àbú. Ẹ̀yin sì mọ Tinubu bú. Bẹ́ẹ̀ ṣe ń bú Tinubu lẹ́ ń bá ti kú, gbogbo wọn lẹ́ ń bú. Tẹnu yóò mọ dùn bí ìgbà fòróró rẹ ẹnu tí ọmọ rìn síkìn, tí ọmọ rìn síkìn. Tó bá ti wá kan tòbí, ẹ mọ̀ forí gbógiri, ẹ mọ̀ forí ẹlòmíín nù wọn o. Ọ̀tajà kò dúró gbowó torí pé adákọ̀ òbí. Ọ̀tajà kò dúró gbowó torí pé adákọ̀ òbí. Òbí ọ̀kárí láì wọn lẹ ti lẹ́ẹ̀ bú bàbá wa, àwa náà ò bú yín mọ́. Gbàtẹ́ ti lẹ́ẹ̀ bú bàbá wa, ẹ̀ẹ́dẹ̀ insult wọn, àwa náà insult yín mọ́. Ṣùgbọ́n ẹ báwo èèyàn yín sọ̀rọ̀, àwa ò ní gbà o. Tán bá ti bú wa, àwa náà mọ̀ bú wọn ni. Kán listen, kán farabalẹ̀. Kì í sóbì díẹ̀ lẹ́fẹ́ ṣèjọba lé lórí tẹ́ ẹ bá tọ́lọ́run bá lẹ́dà rẹ. The whole Nàìjíríà ni gbogbo agídí yóò sì lẹ́ni ọwọ́ à ń bẹ̀ kú òbọ̀ lọ́wọ́ bá ní ó kú ò. Bágídí ò ṣe gbé ìwọlé ń jò ní ìgbọ́lọ́wọ́ sọ pásìkò tó. Ẹ padà lọlé, ẹ lọ kà wọ́n bóyá ayé wọn náà wọ́n tún wà ń bẹ̀. Àwọn ọba yín jà, àní issue pẹ̀lú yín, àní issue pẹ̀lú yín, but tell your people to calm down. That's it. Thank you.
Some minutes ago, I made a phone call to the new Olubadan of Ibadan land, Ọba Rashidi Adewolu Ladoja, who was installed as the new Olubadan this last Friday, September 26, 2025. And I asked him, "Kabiyesi, is it true that you are angry with Peter Obi, the former governor of Anambra State, And the presidential candidate of the Labour Party in the 2023 presidential election. And he said, "No, who said that? Why should I be angry with Peter Obi calling me his brother and friend? Am I not his brother and friend? Eh? And don't you know what the elders say? That it is somebody who does not want to have a king as friend will not want his friend to become the king." I said, "Yes, Kabiyesi, I understand all of that, but it is good to hear from the horse mouth. Otherwise, I've been wondering myself when it becomes a crime or an insult to say, 'Kabiyesi, my brother and friend.' Ah, everybody understands, every normal person anyway, understands brother and friend to be positive concepts and something to be desired, that you have somebody who identify with you as brother and friend. Yes, that's what the elders say in traditional Yoruba land. If you say your friend should not become the king, then you don't want to have a king as friend. So the tradition has settled all of that. There's nothing derogatory about it. There's nothing denigrating about it. There's nothing insultive about it. Calling a king your brother and friend. But how else should it be, as a matter of fact? So I don't know. But now the Kabiyesi has spoken. And so mischief makers should find something else to do. Those who are seeking cheap popularity and relevance should look elsewhere. That is just it. Because this is another distraction from the real problems bedeviling Nigeria. You want to talk about the relentless war against the Boko Haram Muslim community, herdsmen terrorism. Look at it now. Senseless, avoidable war with the Boko Haram Muslim community since 2009 till 2025. You know? And herdsmen terrorism since 2015 till date. And now we have a president who is sustaining all the evils he inherited and added his own. All subsidies are gone. Fuel subsidy is gone to start with. Then all subsidies are gone. We don't know where to. The subsidies have not gone into electricity or education for Nigerian children, yet sinking Nigeria in debt, worsening mass abject poverty, leading to mushrooming armed bandits. Oh my God, hardly any day passes now without hearing that one or two policemen are killed or that our security operatives, soldiers, are ambushed and fired from behind. So Nigeria has been sinking and going down the drain. Oh my God, since 2009, Nigeria became gradually but surely a terrorist country because Fulani Muslim imperialists must impose Islam on Nigeria. You must not say anything against Islam. You will be killed and nothing will happen. Hmm? Oh my God. And of course, Christians are not less aggressive. Eh? A 22-year young man going to governor's house to preach to him, and you say that is sanity. Eh? Five policemen Could not deter him and struggling with them until he was shot to deter him. So religions that are spoiling our brains to the extent somebody can say it is insulting or denigrating or derogatory to call a king your brother and friend. Ah. So you prefer enmity? Yes, of course, because Christianity and Islam are dividing us between themselves and among themselves too, because you have near innumerable Islamic denominations and Christian denominations. You can't count them. Even in Nigeria alone, you can't count them. Denominations. Eh? Sometimes really bitter and antagonistic, bitterly antagonistic factions of Christianity and Islam, also fighting in between. What of the Boko Haram Muslim community, the war against the community? Is it not because some Muslim imperialists accuse the community of unorthodox Islam? And you ask yourself, what concerns a secular nation with somebody's unorthodox or orthodox Islam, when the constitution guarantees religious freedom and freedom of association? But that's where we are. And now the country is awash with mushrooming insecurities, while the president continues to praise himself for economic reform, and enemies of the people, anti-people forces, are solidly behind him, including Dave Umahi, saying that his own Ebonyi State will certainly not vote against the president. And that the entire Southeast will not vote just because of we are drumming support for Peter Obi to make a balance, north, south, and zonal balance. But enemies of the people, people whose only consolation is power and money, justly or unjustly, doesn't matter. So, but that is where we are. As for Ọba Rashidi Adewolu Ladoja, he says Peter Obi is his friend and brother. He's not his enemy. He's not his ill willer. Ah. And so, busybodies, mischief makers, find something else to do.